Àgbẹ̀kọ̀yà, ilẹ̀ àgbèwà kò ní bí ọ̀dàlẹ̀. So ohun tí èmi kàn ń sọ nípa ìtẹ̀síwájú ìrìnàjò tiwa káàkiri àwọn ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ tí mo ní pé ìdí tí àwọn akíkanjú wa tí a ò fi gbọ́dọ̀ máa wò wọ́n níran kọ́ máa bára wọn jà, òun ni pé tó bá ṣẹlẹ̀ náà, oníkálukú ò ní sí pé ẹgbẹ́ kan ni mo ṣe, ibì kan ni mo tò sí. Gbogbo tá kan ń ṣe yìí, à ń ṣe torí pé ká lè mọ̀ pa ní formalities, a níbi tá ti ń gba training, a níbi tá ti ń gba ẹ̀kọ́, pé a yàtọ̀ sáwọn hooligans, ọmọ ọ̀tá tout. Òun ni gbogbo tá à ń ṣe, tá à ń lọ, tá à ń bọ̀ yìí. But kó wá di pé camp kan wá ń lòdì sí camp kejì, àbí wọ́n wá ń gbé media jáde against ara wọn, ìyẹn lèmi kàn fẹ́ kí ẹ jẹ́ ká tún dìjọ gbàrò wípé ọ̀rọ̀ yóò lẹ́yìn bí ọ̀rọ̀ àwọn àgbà ìsádà kó lẹ́yìn oríire ọ̀ kó tí ní kejì, Ọlọ́run ní jẹ́ ká rí tí ò dáa. So ká fìmọ̀ ṣọ̀kan, kádìjọ ṣe. Ìdí nìyẹn tí Májẹ̀mú Adúláwọ̀ fi ń káàkiri o. Kì í ṣe pé bóyá bẹ́ẹ̀ náà la ṣe ní tá à ń ṣe àbí tó yẹ ká máa ṣe, àbí kí bóyá tò sẹ́yìn ẹnìkan. Ẹni tá bá ti tó bá ti ṣe dáadáa, dandan ní ká support ẹ̀, ká fọwọ́sowọ́pọ̀, kádìjọ ṣe. Òun ló fà á tí a fi dé irú ọ̀dọ̀ àwọn bàbá wa tá a wá yìí inú Ìkòròdú, inú igbó Ìkòròdú níbi tá a wà yìí. Tí n bá ṣe mistake, very soon a máa wà ní Ìlọrin, very soon a máa wà ní Kútọ́nù, very soon a máa wà ní Owódé Ìdíròkò, very soon a máa wà ní Ìpókíà. Gbogbo wọn tá à ń ṣe yìí náà, Ọlọ́run lọ́ba ẹlẹ́sàn. Kì í ṣe pé bóyá ẹnìkan ló sọ déédéé sọ fún wa pé ó yẹ gbowó yìí, àwa ń ṣe fúnlẹ̀ Yorùbá ni. Onímọ́tò ẹ̀ lè wọ mọ́tò kẹsọ pé iṣẹ́ Yorùbá lẹ̀ ń ṣe, torí náà ẹ ní sanwó epo, kò possible o. So Ọlọ́run ọba á máa ràn wá lọ́wọ́. Nǹkan tó ní kálukú bá dẹ̀ ṣe, òun náà ni ó máa gbà. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú ọmọkọ ilẹ̀ Yorùbá for Májẹ̀mú Adúláwọ̀ Foundation. Thank you.